Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ò bá believe story tẹ́ gbé wá, tó bá jẹ́ pé èèyàn kan jáde pé, "À, Lizzy, mo ra lé lọ́wọ́ ẹ̀ o, kò gbélé fún mi o, àbí ilé tó tiẹ̀ wá tà fún mi o, ó below standard," ẹ̀ bá ti jẹ lọ. Ṣùgbọ́n wò mí, Esabod, òtítọ́ ni mo dì mẹ́rù. Òtítọ́ ni yóò lékè láyé, òtítọ́ ni yóò lékè lọ́run. Ẹ̀sà kanṣo olóbò pìpìrì, olórí burúkú, olóbò agbárí ojúku tán fi ń ṣe jollof rice fẹ́yàn 500. Òtítọ́ ló ń mú mi gòkè àgbà o. Ó di jẹ̀lẹ́ gbàgbùgbàgbù, ó di jẹ̀lẹ́ ńgbẹ́ ńgbára. Esabod máa fàyè ẹ̀ta jàǹbí ni. Èmi gbòtítọ́ dání. Wọ́n ti wọlé tẹ́ ẹ rà lẹ́pẹ̀ẹ́, ilẹ̀ tó ń polówó lẹ́pẹ̀ẹ́, gbèsè ti dé, ọkọ yẹrí olóṣì.
Torí ṣéǹjì mú nígbà yẹn nípa òkúta.
Máa gbọ́, máa gbọ́, ìwọ ló kúkú sọ bẹ́ẹ̀, èmi kọ́. Eléyìí mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré lọ sórí ibi kí n tó wá padà. Esabod, ká tó lọ lẹ́nu fáwọn tí ó wò wá lánàá, fún àwọn tí ó wò wá lánàá, máa bọ̀. Ta ni jàgùdánú èmi àti ẹ wá jàre, máa bọ̀. Òkú mọ̀ pé ibi làwà wà. Mò ń gbádùn ẹ o, fún mi jẹ one more time. Mò ń gbádùn ẹ. Kí ló sọ jàre?
Sílẹ̀ ọ̀dájú ìyá.
Bẹ́ẹ̀ ni, olórí burúkú nìyá ẹ.
Láti kékeré.
Kí ló ṣẹlẹ̀?
Ní age 13, máa tí mi ò sọ fún yín lẹ́yìn tí mo fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n mú wá sílùú
Já wa sí, já wa sí, olórí burúkú nìyá ẹ.
Age of 13.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ máa gbé sugar daddy. Torí àti fúnra mi mò ń rọra mi lọ yé jíde.
Olórí burúkú, ṣẹ́rù ìwọ ló yẹ kó o lo social media? Ìwọ náà wò so age of 13 yẹn, mi ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà, máa kiri ògì láàárọ̀ láago 4, máa kiri wọ 5 a.m. nídàájí, máa wẹ̀, mo ń fẹsẹ̀ rìn lọ sí yànà pàjá. Tí n bá close age of 13 yẹn, age of 13 mi tí wọ JS1, age of 13, age of 13 yẹn, inú kí n wà bí mo ti ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà ń fagbà ọ̀, kí n wà ní aláṣíá lọ́dọ̀ dádì. Ṣọ́ra aláṣíá yẹn, ẹsẹ̀ mo fi ń rìn lọ girls high school. Tó bá dẹ̀ jẹ́ pé primary school mi ni, tó bá jẹ́ pé age of 13 mo wà ní primary school ni, ọ primary 5 mo ti lọ kọ́ṣẹ́ hairdresser. Bó ṣe ń wò mí, àpótí ni mo fi kọ́ṣẹ́ hairdresser. Ńgbà tí etí òbò tiẹ̀ ti nípọn gidi, tó ti ń gbé sugar daddy, tí òbò ẹ ti ripe at age of 13, èmi ti ń ṣiṣẹ́ ọmọ, ṣiṣẹ́ ṣiṣẹ́, ọmọ tó láàánú ni mí. Mo mọ what it takes to make money. Ṣé o ń gbọ́? Ó yá, fún wa jẹ.
Mo sanwó fún ara mi. Gbogbo àwọn ọmọ bàbá mi dẹ́ wà ní boarding house.
Ìwọ náà wò ó, ṣé o rí pé òjòfo, òròfo, òtòfo, ogúnlẹ̀ sébùté òfo? Gbogbo àwọn ọmọ bàbá ẹ̀, àwọn 13, ọmọ 14 ní bàbá ẹ̀ bí, 13 wà ní boarding school. Ìwọ kí ló ń ṣe? Òun gbé sugar daddy. O rí pé látàárọ̀ ọjọ́ ẹ̀ amúrọ̀bà ni ẹ́. Kí ló sún ẹ débi iṣẹ́ sugar daddy? Ṣé bó máa ń fún wọn lóògùn oorun ni tí wàá kó gbogbo ẹrù wọn? Ẹ ṣé bó máa ń fún wọn lóògùn oorun ni o máa ń fún wọn? Máníjà, bá mi block ẹ, kí lorúkọ ẹ, Jamiu Yakubu, bá mi block ẹ. Ẹ̀yin ọmọ ẹjọ́, tó bá sọ fún yín pé ìyá tó jókòó yìí ti ń lọ 48, ṣe máa believe ẹ? Ìwọ gan lanu jọba wo ni skin mi? Ẹ̀yin tẹ́ rí mi real life, ẹ jọba wo ni skin mi? Ẹ báwo ni knuckles? Ẹ sọ̀rọ̀ sókè.
Gbogbo ẹ clean pa.
Ẹ ṣé anything ṣe anything? Knuckles ló máa ń tú àṣírí ẹni tó bá ń lo cream. Kí ni knuckles mi ṣe yìí? Ó blend pa. Báwo ni gbogbo ara mi? Báwo lójú mi? Ah ah, mi ìtútọ́ ring àbí mo tán ring light? Ẹ má jẹ́ kí kámẹ́rà deceive yín o. Fún mi jẹ́ sábọ́ọ̀dù, fún mi jẹ, fún mi jẹ, mò ń gbọ́.
Mi ò sunkún torí yìí tí mo kàn ń mò ń rántí sórí ayé mi.
Ah, ó gbọ́dọ̀ rántí bọ́n ṣe dún ẹ̀ńdòkúdò òbòlàdògán òbònà kọ̀ǹga òbònà garawa jẹ̀gún Òbò lágbárí ojú kú. Ò ní sunkún kẹ̀. Age of 13, olórí burúkú, etí òbò ẹ ti di ṣàrà lójú ọ̀tá, etí òbò ti yí ju sandpaper lọ. Age of 13, ẹ̀yìn èèyàn, age of 13 tí wọ́n bá ń gbé sugar daddy nígbà yẹn, ẹ mọ́rún kò tí ì sí pé àwọn ọkùnrin ṣèfù o. Irun ẹpọn ọkùnrin míì ó lè fa orí ọmọ òkókó. Kéèyàn kẹ̀dẹ̀ sọ fún wa, age of 13, kéèyàn ti gbé sugar daddy ní àwọn ọrùn ẹpọ̀n, àwọn ọrùn ẹpọ̀n tó jẹ́ wípé iron sponge go òmu tó mi. Age of 13, Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Máníjà bá ń block olórí burúkú yẹn, Yakubu yẹn, ẹran ọ̀yà ló ń jẹ́ Yakubu. Mò ń gbọ́ jàre. Mò ń gbọ́, mò ń gbọ́ fún wa jẹ.
Mo ti jagun mi ò. Ẹ mọ̀ pé tó bá ń tagbó, tó máa gbé baby sí, tó máa gbé baby sí inú mọ́tò, ọlọ́pàá ò ní dá wọn dúró. Bí mọ̀ kó kọ́ mọ̀ ló igbó igbó.
Yóò gbọ́, ó fi àwọn ọmọ ọmọ ẹ̀ transport igbó àti cocaine. Ta ló nídìí ẹ̀pù nù wà tìlàtì? Ta ló nídìí ẹ̀pù nù wà tèmi? Ìwọ ò mọ̀ pọ́kọ ọmọ tiẹ̀ ń mu gbó. Ẹ bímọ kìíní, o ò mọ̀ pọ́n mu gbó. Ó bímọ kejì, o ò mọ̀ pọ́n mu gbó. Ó bímọ kẹta, o ò mọ̀ pọ́n mu gbó. Ìwọ kẹ̀dẹ̀ ní iná lójú, iná lẹ́nu ni ògùn lákàáyé. Gbogbo ọpọlọ ẹ àṣọ èéfín ni ó dẹ̀ mọ̀ àbẹjọ́ ń gbé. Olórí burúkú, ó ti mu gbogbo kádà rẹ̀ ńgbà tó tiẹ̀ ti ń gbé sugar daddy. Ó tèkì ọmọ tó mu cocaine, tó mu gbó gidi, kó o tó lè endure irun ẹpọn bíi iron sponge at age of 13. Mò ń gbọ́, fún mi jẹ. Ó ò mọ̀ pé kí ni fún mi jẹ, fún mi jẹ. Mò ń gbọ́, kí ló sọ, kí ló sọ?
Tó máa gbé baby sí inú mọ́tò, ọlọ́pàá ò ní dá wọn dúró. Bí mọ̀ kó kọ́ mọ̀ ló igbó igbó mú un.
Ó mọ̀ kẹ̀ abẹ́jọ́ ń gbé.
Ọmọ pé 16, ó da gan nìkan.
Ah, máa gbọ́, ọmọ ẹ̀ tó pé 16 ló nídìí ẹ̀pù. Àtolórí burúkú opókùnrin tó pàyàwó ẹ̀ tó yúnú tó yúnú, àwọn tó nídìí ẹ̀pù nìyẹn. Kí ló kún ẹ̀kọ́ Lizzy tí ò bá sówó tó ń gbà, owó ransom, owó cyber kidnapping tó ń gbà? Lọ mójútó ọmọ ẹ̀ tó da kán nígun at age of 16. Ọdún 3 péré ló wà láàrin ìwọ àtọmọ ẹ̀. Ìwọ bẹ̀rẹ̀ iṣẹ́ olóṣó pẹrẹwu at age of 5, létí òbó ẹ ti nípọn. Ńgbà tó máa wọ 13, ó graduate síṣẹ́ sugar daddy. Àkọ́bí ẹ 16, ìyẹn da gan ni gan. Àwọn tó nídìí ẹ̀pù nìyẹn. Òkú Fáráò, 41 days ní Jésù ló fi gba àwẹ̀ àtàdúrà. Lẹ́yìn 41 days, ó parí sórí Third Mainland Bridge, ìyẹn igi àgbélébù. Àwọn tó nídìí ẹ̀pù nìyẹn. Òkú Fáráò, ọjọ́ tó ti délé ayé, ọmọ aráyò sọ pé ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ewu ọmọ o. Àwọn tó nídìí ẹ̀pù nìyẹn, àwọn tó nídìí ẹ̀pù. Ṣọwárí àwọn alápatà tó ṣẹ̀ṣẹ̀ gbà, tó ṣẹ̀ṣẹ̀ employ yẹ, tí n bá kọwọ́ bọ àwọn yẹn lára, tí mo mú ẹpọn wọn, tí mo rá báyìí, tí mo rá báyìí, tí mo pa pò, wọ́n á rò pé ẹyin ló fọ́ wọn ní mọ̀pẹ́kùn àwọn ni mo tẹ̀ fọ́ Yàsín. Torí gbogbo ẹni tán pa sórí ilẹ̀ wọn, gbogbo ẹ̀ la máa gbé wá pẹ̀lú ẹ̀rí. Ẹ ṣé ń gbọ́? Mo báǹkì, ṣé ń gbọ́? Ọmọdàgán nìgàn, kí ló ló ṣẹlẹ̀ jàre? Kí ló ló ṣẹlẹ̀? Kí ló ló ṣẹlẹ̀? Kí ló ló ṣẹlẹ̀?
Ọmọ pé 16, ó da gan nìkan.
Ẹ̀hẹ́, mò ń bọ̀, mò ń bọ̀. Kí ló sọ?
Pé 16, ó da gan nìkan.
Ẹ̀hẹ́, kí ló sọ? Kí ló sọ?
Ọmọ pé 16, ó da gan nìkan.
Ẹ̀, kí ló wá ṣẹlẹ̀?
Ọmọ pé 16, ó da gan nìkan.
Éèjì wo?
Pé 16, ó da gan nìkan.
Éèjì wo gangan ni ẹ?
Ọmọ pé 16, ó da gan nìkan.
Ok, ó ti yé wa, ó ti yé wa. Mò ń gbọ́, mò ń gbọ́. Olórí burúkú, ó ronú lọ, ó ronú lọ pé ah, òun mu kókè, òun mu gbó láyé o. Ẹ wo àwọn èèyàn. No, let's be sincere. Gbọ́n tẹ̀ ń wò mí, tẹ́nibọ̀dì bá gbé ìpolówó lọ fún Esabod, àtẹni tó gbé ìpolówó lọ, àtẹni tó patronize ẹni tó ń gbé polówó ẹ lọ, kí lẹ rò kó lè ṣẹlẹ̀ sí yín? Ẹ̀yin náà ẹ máa gbọ́. Ẹni tó mú ẹ tó da gan ni gan age of 16. Mo ń gbọ́, mo ń gbádùn ẹ. Kí ló ló ṣẹlẹ̀? Mo ń gbọ́, sọ̀rọ̀.
Èyí àkọ́bí mi obìnrin.
Ẹ.
Wọ́n ló gbé Thomas wálé. Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas.
Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ? Kí ló sọ?
Bí mi obìnrin.
Ẹ.
Wọ́n ló gbé Thomas wálé. Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas wálé.
Kí ló sọ? Kí ló sọ? Ẹ.
Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas.
Ẹ, ta ló wá nídìí ẹ̀pù nínú Thomas àtàkọ́bí ẹ, àtèmi àti Mr. Lawal? Ta ló nídìí ẹ̀pù? Esabod, ó rí rẹ kó tó sọ̀rọ̀ ṣá. Ó wò tán gbé sí ayé ẹ̀. Ńgbà tákọ̀bí ẹ ń fẹ́ jọ̀ǹkì yẹn o, àkọ́bí ẹ, éèjì tákọ̀bí ẹ ti lọ fẹ́ jọ̀ǹkì yẹn, ìtumọ̀ ẹ ni wípé o lè làkọ́bí ẹ, ìwé kò kà, iṣẹ́ ọwọ́ kò kọ́. Àkọ́bí ẹ fẹ́ owó wùrùwùrù.
Tákọ̀bí ẹ̀ tá a bá tún rí ní Nàìjíríà, NDLEA ló máa gbé e. Àkọ́bí ẹ gbé jọ̀ǹkì wálé, ó dẹ̀ bọ́ sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní drag Wàsíù Àyìndé. Ṣé Alhaji Wàsíù Àyìndé ṣó gbé jọ̀ǹkì lọlé fàlàjà ní èjì tọmọ tiẹ̀ wà? Òmù yẹn ṣàjàyí oré fétéfété. Ṣé ìyẹn ṣàjàyí gbé jọ̀ǹkì lọlé fáwọn òbí ẹ̀? Ọ̀jájá ṣó gbé jọ̀ǹkì lọlé fáwọn òbí ẹ̀? Ṣé Lizzy Anjorin gbé jọ̀ǹkì lọlé fáwọn òbí ẹ̀? Mò ń béèrè ẹ́. Tọ́ọ̀chì, I will give you my manager's number. Wá bá mi gbọ́ ọmọ yìí, wá bá mi pe ọmọ yìí, sáré bá mi pè nọ́mbà ẹ̀ rè. Ah, Esabod wá nínú Fẹ́mi àti ẹ jọ down down down, wá sáré kọ nọ́mbà yìí, sáré sáré. Abẹ́yìn ọmọ ẹ̀ gbádùn ẹ̀, abẹ́ ẹ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀ kẹ́kọ̀ọ́. Má gbé jọ̀ǹkì lọlé o, tiẹ̀ jẹ́rìí ẹ̀. Ó ti táìpù ẹ̀.
Mo ń type ẹ̀ lọ́nà emergency now.
Ẹ̀wọ̀ ẹni tó ń búyàn, àǹtí Olúṣọlá Yusuf, ṣe é gbé jọ̀ǹkì lọlé ní èjì tina? Ìwọ gangan gan Esabod tó bẹ̀rẹ̀ iṣẹ́ sugar mummy age of 13, kí ló gbé lọlé fún bàbá ẹ̀? Kí ló gbé lọlé? Mò ń béèrè, mò ń gbọ́, já mi sí, mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀ jàre? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas.
Ẹ tani tani?
Wọ́n ló gbé Thomas wálé.
Ìyẹn tani?
Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas.
Ta ló gbé tọ́ ẹ? Mo gbọ́.
Wọ́n ló gbé Thomas wálé.
Ta ló gbé wálé? Mo ń gbọ́.
Èyí àkọ́bí mi obìnrin.
Ẹ.
Wọ́n ló gbé Thomas wálé. Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas.
Orí ẹ pé.
Onú tó mú gbó.
Aha. Ó ṣe lọ mójútó jọ̀ǹkì àkọ́bí ẹ tó ń mugbó, tó ń tagbó? Ó ṣe lọ? Kí ló dé tó ṣe wá bá Lizzy? Inú ìwé tó gbọ́ pé mo gbé gbórí, àbó gbọ́ pé mo mú gbórí, orí sìgá lẹ́nu mi rí? Mò ń béèrè, àbó orí mi ń club rí? Orí mi ibi tán ti ń ṣẹlẹ́yà kiri? Àbó òde party ó gbọ́ rí pé wọ́n máa ń fi Lizzy Anjorin ṣe nǹkan àlejò ní party àwọn Alhaji Paso, àwọn Alhaji Saheed Òṣùpá, àwọn brọ́dà mi? Orí mi kàn fi mi ṣe nǹkan àlejò nínú ọ̀dọ̀ àwọn Alhaji Wasiu Ayinde? Ó gbọ́ rí? Ṣó o gbọ́ nù ìwé ìtàn rí? Ṣó o ti gbọ́? Tó bá ti gbọ́ rí ni kó o sọ o. Tó o bá ti gbọ́ rí ni kó o sọ. Mo shock gbogbo yín lénìí. Lẹ́yìn ìgbà tí mo ṣẹ̀ marry, tí mo ṣẹ̀ marry, tán bá sọ pé first time tí mo kọ́kọ́ déwájú Wasiu Ayinde tí mo lọ náwó, bóyá year yìí àbí last year, first time tẹ́ ẹ rí wa yẹn ni ní Kútọ́nù àbíbo, first time tí máa gun stage Alhaji Wasiu pé mo lọ náwó nìyẹn. Jẹ́ kí n wò ṣó wà ríṣà máníjà wá.
Yes, ma'am.
Ṣé mo ti lọ, mo ti gun stage Alhaji Wasiu Ayinde rí lọ náwó?
Mi ò bẹ́ẹ̀.
Year yìí ni now àbí late last year? Kò tí ì pọ́dún kan in history of my life tí mo kọ́kọ́ gun page, tí mo kọ́kọ́ gun stage Alhaji Wasiu Ayinde.
Last year.
Nígbà yẹn, à ń tọ́jú owó, à ń ralẹ̀. Ńgbà tó ń fún àwọn mate tèmi ṣe nǹkan àlejò ń bẹ̀, táwọn mate mi tó ń lo fake life, tó ń fẹ́ gbọ́wọ́ mi tí ì ráìpù ń gbà yẹn. Wàá rí pé ìgbà tí mo fẹ́ gbọ́wọ́ níwájú Alhaji Wasiu Ayinde, mo make sure pé mo gbó, ọwọ́ mi tèkú dà, mo ní adé orí mi lẹ́gbẹ̀ẹ́, mo gun orí stage yẹn lọ, mo dẹ̀ ṣe kí ni, mo náwó fún daddy mi Wasiu Ayinde, wọ́n dẹ̀ bless mi. Esabod, ayé gidi ni mo gbé. Ìyá mi rọmọ bíi ìyá mi rọmọ tọ́, ìyá mi tọ́ mi, mo tún ra mi tọ́. Mi ò gbé fake life, wọn ò fi mí ṣe nǹkan àlejò ń party. Mi ò ṣe bọ̀dá ṣẹ́ ẹ̀fẹ́ ń party yàsín. Mi ò ṣe àti ń lọ lẹ́sà ní party yàsín. Yàsín, lọ bèrè.
Anything for the girls.
Mi ò kì í ṣe anything for the girls. Lọ béèrè. Ìwọ ló máa wá sọ fún wa pé Lizzy ń jalè. Lizzy tó yẹ pé ó ní discipline débi wípé mi ò gun stage Alhaji Wasiu Ayinde rí pé mo fẹ́ gbé fake life àbí mo fẹ́ gbọ́wọ́ by all means. Mo ripe, ọwọ́ mi tèkun dà, mo jẹ àjẹyó àjẹṣẹ́kù, mo wá gbé adé orí mi sẹ́gbẹ̀ẹ́, mi ò dá lọ torí Alhaji Wasiu Ayinde is a king. Mo wá lọ gẹ́gẹ́ bí ọmọ tó lẹ́kọ̀ọ́ inú àwọn ọmọ tán train tó ṣe fi mú yangàn. Alhaji Wasiu Ayinde wá bless mi àtọkọ mi. Esabod, kò tí ì sẹ́ni tó ní profile Lizzy Anjorin, lọ béèrè. Kò síbẹ̀ ṣe fẹ́ paint Lizzy. Òtítọ́ ti gbé mi lékè, òtítọ́ gbé mi lékè. Iṣẹ́ ọwọ́ mi, ìwà mi. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ tí ì má rì, tẹ́ ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ó gbọ́ mi, ká máa rìn kiri kò ń sọ̀yàn dèèyàn o. Iṣẹ́ ọwọ́ ẹ ló lè sọ ẹ́ dèèyàn. Live a good life torí o ò mọ nǹkan tí ọ̀la ní fún ẹ. O ò mọ nǹkan tí ọ̀la. Tó bá jẹ́ pé àwa náà ti lọ rèdí, tó bá ń gbọ́ rèdí mọ́ dáadáa, Láti lọ rèdí mọ́ aláàjì nídìí rèdí mọ́ dáadáa. Wherever you go, ó yá, rèdí mọ́ dáa. Anywhere you, òun ló lè sọ pé Lizzy kò sí rọ́tà ẹ̀ lè pamọ́ mi, wọ́n ẹ̀ lè parọ́ mọ́ mi, ẹ̀ lè pa. A ní Lizzy ní good profile. Mi ò sọ pé mo saint mi lẹ́mi ni mo pure tán o. Ah, but gẹ́gẹ́ bí ọmọ òrukàn, an orphan, tí ó jẹ́ pé ìyá àti bàbá òun nìkan náà bí, tí bàbá mi ti kú tipẹ́, tí ìyá mi ti kú tipẹ́, tó tún wá jẹ́ pé èmi nìkan ni nínú wilderness tí ò sí ìyá, kò sí bàbá, kò sẹ́bí, kò sára. Mo dẹ̀ dá rọ́ra mi lọ sí school, primary school, secondary school, college of education, polytechnic, university, all alone. Wọn ò dẹ̀ fi mí ṣe nǹkan àlejò ń party. Ọmọ ní Lizzy bẹ́ẹ̀ ò bá yìn mí, mo yìnra mi. Esabod, ìwọ ni kó o jáde àtàwọn akídanidání awáyé má ṣe rere, olówó ẹ̀jẹ̀ tó ń gbé owó fún ẹ pé kó lọ bá tèèyàn jẹ́. Bí mo ṣe ń sọ profile mi yìí, sọ fókù Fáráò kó jáde bẹ́ẹ̀, sọ fún opókùnrin kó jáde bẹ́ẹ̀, sọ fún wọn kó jáde bẹ́ẹ̀. At least àrùn ojú ni kò ń ṣàrùnú. Gbogbo yín lẹ rí ńgbà táwa ń tajà lọ́gbà, tí mò ń ta supermarket lọ́jà ní ọgbà, tí mò ń ta supermarket lọ́gbà, tí mò ń kiri wáìnì gbogbo Lẹ́kì yẹn, mò ń kiri wáìnì. Èèyàn kan wà lórí social media yìí, bóyá ẹni yẹn ṣẹ̀ máa máa gbọ́ lẹ́nu mi for the first time, ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ máa máa gbọ́ lẹ́nu mi lẹ́nìí. Tó bá jẹ́ pé ẹni yẹn ni, tó bá jẹ́ pé brother wa tó máa ń sọ̀rọ̀ online yìí làbúrò Governor Fáyọ̀ṣe tó ní club nínú Lekki Phase 1, èmi ni mo supply wọn ní wine lọ́dún kan. Èmi tí mo supply wọn ní wine rè lọ́dún kan nígbà tán fẹ́ ṣí bá wọn ní Lẹ́kì lórí Admiralty níbi Tantalizer yẹn, laughter tantalizer. Tó bá yẹ pé brother yẹn ló ń sọ̀rọ̀ lórí online lẹ́nìí, Lizzy Anjorin ìgbà yẹn tó máa wá ń supply yín ní wine fún bá yín, gbogbo ẹ̀yin tí mo dẹ̀ supply wine, tí mo ń supply wine fún, ọjọ́ mo ti supply wine fún yín tí mo wá jókòó tí mo retí àwọn customer tó máa gbé mi, mi ò wọ club rí. Ẹ wojú mi dáadáa, mi ò wọ club rí, mi ò wọ bar rí. Tẹ́ ẹ bá rí mi ń bà á lọ ṣe fíìmù ni, mo dẹ̀ máa jókòó sínú mọ́tò mi, tí fíìmù bá kàn mí máa tó jáde. Gbogbo ẹnu ni mo fi sọ o. Give me another charger. Tó bá jẹ́ pé àbúrò Òṣòkò, àbúrò Governor Fáyọ̀ṣe tó ní hòtẹ́ẹ̀ lórí Admiralty ló ń sọ̀rọ̀ lórí online lẹ́nìí, Lizzy Anjorin ló supply yín ní wine nígbà yẹn tẹ́ ẹ fẹ́ ṣí club yín ní after Tantalizer. Èmi tí mo supply yín lélẹ́yìí o lọ́dún yẹn lọ́hùn. Lẹ́yìn tí mo supply wọn tán, àwọn títán lòkù tí wọ́n kó sílẹ̀ tán sọ pé àwọn kan jí. Ṣé mo call yín out àbí mo bà yín lórúkọ jẹ́ àbí mo ṣèkà fún yín? Mo gba kámú, mo gba lọ́ọ̀sì tèmi, mo gba kámú, mo lọ ni. Esabod hustler ni mi, ó lè win mi. Ìjọba mi yóò ju náà ìsàn díẹ̀, ó lè win mi. Esabod yasin ó mo ń dákẹ́ fún ẹ láti jọjọ́ ìní wàtàwọn olórí burúkú tó ń gbéṣẹ́ fún ẹ. Ẹ lè win mi láyé yìí kọ́. Ó mọjọ́ tí mo ti ń hustle bọ̀ ni. Gbogbo ẹnu ni mo fi sọ ọ. Tó bá jẹ́ pé àbúrò Fáyọ̀ṣe lẹ́ni yẹn, Governor Fáyọ̀ṣe, àbúrò wọn lẹ́ni yẹn, àbúrò Ṣòkò, wọ́n ṣí club. Ẹtẹ́ni yẹn bá ń wo ṣó yóò ṣe máa mọ̀ pé really, mi ò wá mọ̀ bóyá brother tó ń sọ̀rọ̀ sí ni o, àbá tó rọ́mọ daddy wọn pọ̀. Ẹni yẹn ṣí club nígbà yẹn ní gbogbo Lẹ́kí tẹ̀ ń wò, Lẹ́kí Phase 1 yẹn. Èmi mò ń supply wine fọ́pọ̀lọpọ̀ club àti bar. Mi ò wọnú bar wọn rí, mi ò wọnú club wọn rí. Ẹni tí ń bá jókòó sínú bar àbí club ẹ̀ rèé, ẹ jọ̀ọ́, ẹ jáde o, ẹ má bò mí, ẹ má bò mí láṣìírí o, ẹ má bò mí o, ẹ má bò mí láṣìírí. Ẹ jọ̀ọ́, mo béèrè o, mo bẹ̀bẹ̀ o. Mo ní gbogbo material tí mo lè fi lọ lé ijó, tí mo lè fi bẹ̀rẹ̀ aṣẹ́wó. Mi ò ṣe é, mi ò ṣe. Mò ń tẹpá mọ́ṣẹ́ ni nítorí èní olòṣì. Mò ń gbọ́ ẹ jàre.
Ó bá yá ọmọ méjèèjì.
Ẹ kí ló sọ? Kí ló sọ?
Ó bá yá ọmọ méjèèjì.
Ẹ.
Ó bá yá ọmọ méjèèjì.
Ṣé ìwọ táyé àwọn ọmọ ẹ méjèèjì ti bàjẹ́ ló fẹ́ sọ̀rọ̀ sí mi? Ọ̀run ò ní wù ẹ́, Esabod. Let me see, give it to Àríkẹ́. Let me see, let me see, let me see what they give you. Yẹn wo. Okay. Ọ̀run ò ní wù ẹ́, ìwọ tí igbó bá yé àwọn ọmọ ẹ méjèèjì jẹ. Ìwọ as a celebrity, kò sí anybody tó ní access tó àwọn bàbá aláyé tó mi.
Kò tí sí, because mò ń ṣiṣẹ́ business mi dẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn bàbá aláyé yìí tí n bá bá sunu yín kó jáde o. Ẹ rí i pé mo call out Alhaji Dàpọ̀ Àlí Balógun, gbogbo ẹnu mo fi call wọn out. Bàbá lọ́jà General Tom Jones, ẹ rí i pé mo pè yín jáde. Àbí gbogbo àwọn club member yín, mo dó kankan rí tí mo bẹ́ anybody sùn rí? Ọjà mi ni mò ń tà inú òfin ọ̀la, inú jíjẹ lọ́jọ́ àìjẹ, lọ́jọ́ tí màá lù sọjọ́ tí gèèní máa wà. Mi ò ṣaṣẹ́wó, I don't sleep around o. Mo ń faṣẹ́ ni. So Esabod, o ò gbọ́ nǹkan tó sọ ni. Àkọ́bí yẹ, ìwọ ló fẹ́ ṣe ṣóò fún mi. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Àtàwọn onítíátà tó náà ń gbéṣẹ́ wá fún ẹ, Ọlọ́run á bà ti gbogbo yín jẹ́. Àtàwọn tó ń gbá advert fún ẹ, àtàwọn tó ń patronize, àwọn tó ń gbá advert fún ẹ, Ọlọ́run á bà ti gbogbo wọn jẹ́. Àdàbíjà ò jẹ́ pè ní gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu. Dry smoker wa láta, go and chat him up. Ẹ sọ fún wọn, ẹ bẹ̀ lọ́wọ́ Alhaji Ali Dàpọ̀ Àlí Balógun pé ọdún wo lẹ mọ Lizzy tó máa fi ń gbé aṣọ kiri lóru. Ẹ bẹ̀ lọ́wọ́ wọn. Ẹ wá sọ fún wọn wípé kán jẹ́wọ́ pé èèyàn mélòó ni Lizzy dó nínú gbogbo àwọn ọ̀rẹ́ yín, àtàwọn tó síyàn yín, àtàwọn club member yín. Ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè. Mo challenge wọn. Ìkòyí club o, Ìkẹjà club o, Ìgbà club o, ẹni tó bá bá mi sùn nínú gbogbo wọn kan jáde síta. Mo fọ ọwọ́ ẹ̀ sọ̀yà ni. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, mo fi sọ ni. Kí ló sọ jàre Esabod? Jágbọ́ láti bí máa gbọ́, jágbọ́, mo gbọ́.
Èyí àkọ́bí mi obìnrin, wọ́n ló gbé Thomas wálé, wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas oná tó ń mú gbó. Ó bá yá ọmọ méjèèjì.
Orí ẹ pé ṣé wo tán ti bá yé àwọn ọmọ ẹ méjèèjì yóò gbọ́n tẹ́ni sọ ní kúkú mẹ́ni kílẹ̀ ní yìí jẹ́ Adébánjọ Akeem. Ẹni ní you have always always been an hard-working lady right from border. Ah, ṣé border tẹ́sábọ̀dù sọ pé mò ń rọ́ọ̀bù pẹ̀lú bọ́n? Selling cars, wine, but humble and gentle, don't even like talking too much. Ṣó ti gbọ́ n tó sọ mí dà nìyẹn. Reason I tell always respect from abẹ́ ẹni ìmọ̀ mi dáadáa. Jẹ́jẹ́ mi ni máa ń lọ, mi ò sọ̀rọ̀, àbí mo máa ń sọ̀rọ̀ láti jọjọ́ yìí? Even gbà tí mò ń jó ní kọ̀tà ṣe máa ń sọ̀rọ̀. Jẹ́jẹ́ mi mú nǹkan rẹ̀, jẹ́jẹ́ mi ni máa ń lọ, mo focus ayé mi. Ó yẹ Esabod fún mi jẹ. Kí ló wá sọ ń bì báyìí o? Láyọ̀dà láyọ̀ fún mi jẹ, láyọ̀dà láyọ̀dà. Mò ń gbọ́, mò ń gbọ́ Esabod kan tí mò ń wá lọ. Farabalẹ̀ o. Kí ló sọ? Èwo ló sọ ń bí? Mò ń wá kan tó sọ nǹkan kan, bóyá eléyìí ni mò ń bọ̀. Kí ló sọ? Eléyìí náà ló máa jẹ́, eléyìí ló máa jẹ́.
Màá sọ fún yín pé wà ní láì tí máa fi ràn ẹ́ lẹ́wọ̀n Nàìjíríà, máa ràn ẹ́ lẹ́wọ̀n.
Ta ló fẹ́ rán lẹ́wọ̀n? Esabod, èèyàn mélòó ló ti gbéga? Wàláì, tó bá fẹ́ rán mi lẹ́wọ̀n, ìwọ tó wà nú ẹ̀wọ̀n ayérayé, ò fẹ́ rán èmi lẹ́wọ̀n. Esabod, ó gbọ́, ìwọ náà ò fetí ara ẹ gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ sọmọ ẹ̀. Ìwọ tó ń fa àwọn ọmọ ọmọ ẹgbẹ́ cocaine takọ̀ bí ẹgbẹ́ jọ̀ǹkì wálé, ìwọ fẹ́ rán mi lẹ́wọ̀n. Hopeless illiterate ni ẹ, olórí burúkú ẹ̀dá ni ẹ. Mo dẹ̀ máa lecture ẹ because you are a failure. Mi ò ṣe bàbá Ìjẹ̀ṣà, mi ò ṣe bàbá Ìjẹ̀ṣà, mi ò ṣe bàbá Ìjẹ̀ṣà, mi ń ṣe àwọn tí group yín ti máa ń rán lẹ́wọ̀n as usual. Ìwọ kẹ̀ ẹ́ sábọ̀ wàá rán tani lẹ́wọ̀n? Ìwọ àti tani? Jẹ́ agbádùn ẹ̀ sí, jẹ́ agbádùn ẹ̀ sí.
Omi ṣe ń dẹ lọ.
Ó dáhùn.
Bọ̀tẹ̀ kọ̀ọ̀kan táṣọ ju ẹ tí àṣejù ẹ bá pọ̀ jù, máa fún ó bẹ̀rẹ̀ sí ìgbà tó sọ pé àwọn vendors.
Gbẹ́nu ẹ sọ́hun, olórí burúkú ni ẹ. Ọ̀dẹ̀, ìwọ hopeless illiterate. Ìgbà tó yẹ kó fi lọ sí school, sugar daddy ló ń gbé. Ọ̀dẹ̀ ni ẹ.
Àwa ni don't come to Nigeria, pé tí máa wá Nàìjíríà mi ní power Láti fọlọ́pàá lẹ́gbàá, láti fàdájọ́ lẹ́gbàá, láti fẹ́ anybody lẹ́gbàá.
Máa bọ̀. Wàá fún wọn lẹ́gbàá. No. Ìwọ ló dáhùn.
Kóòtù náà làájọ lọ.
Wàá fàdájọ́ lẹ́gbàá, ìwọ tó gbé sugar daddy at age of 13. Àwọn adájọ́ Nàìjíríà ṣán gbé sugar daddy ní age of 13? Àwọn tó fàyè wọn kàwé, orí ẹ ti burú.
Àyè síjọba lọ kóòtù nílùú òyìnbó. Ìlú òyìnbó dẹ́ nìyí. Wọ́n ní ìdòwò náà, ẹ kówó wá náà. Ibi tẹ́ ẹ bẹ̀rù mi dé.
Ìdájọ́ ẹnu lèmi máa ṣe fún ẹ. Ìdájọ́ ẹnu tẹ́jẹ̀ máa gbẹ lára ẹ. Àdàbí Promax máa gbéṣẹ́ dá àwọn tó ń gbéṣẹ́ fún ẹ, ìṣẹ̀dá wọn àtàwọn ọmọ wọn a máa gbé tìràbàyè. Ìwọ náà kú mọ̀ mi, a máa gbé wá ní ẹjọ́ ògùn òde kóòtù Esabod.
Nàìjíríà yẹn ń gba lọ́ọ̀yà sáǹsì lẹ̀ máa ń gbé wá. Ìmọ̀ sáǹsì mẹ́ta against one ni ẹ máa ń fìdí rẹ̀ mi náà. Ṣé lóyìnbó mọ̀ pé corrupt ẹ̀yin idiot?
Ògbélé yóò ti kùn mí ó sọ ọkọ.
Ọ̀dọ̀ mi ló máa fi dópin. Ó ló lágbára Nàìjíríà bí mi.
Olórí burúkú ẹgbẹ́ èmi hẹlẹhẹlẹ ó ní kan tó sọ yẹn ni mò ń wá bóyá yẹn lélẹ̀.
Adétòkunbọ̀.
Mò ń gbọ́ ẹ.
Àṣírí títú ẹ máa bọ̀ ó. Ó ta ni wọ́n sọ pé ó ti wọlé, ó yẹ kán bí ẹ léèrè. Ó ṣe kọ́ọ̀tẹ̀, ó ṣe ẹ́dìtẹ̀.
Edit kí ni àbúlórí burúkú ni ẹ ní kí ni ẹ with gèlè aṣọ wo lélẹ̀ sọ àǹtí ìdẹ́ tí ń béèrè tipẹ́ o. Wọ́n fún mi ní ọwọ́ kan. No, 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 yọ nìkan fún mi ní mẹ́jọ pẹ̀lú pẹ̀lú gèrè wo. Ṣé ségò ńlá àbí ségò kékeré àbáṣọ òkè? Nìkan fún mi ní 50 pẹ̀lú. Ah, aṣọ yẹn dẹ̀ tóbi o. Jẹ́ ń ṣe tọ́nà kí n wo price ẹ̀. Esabod, ìgbà wo la edit kó lè bá mọ̀ pé mo gbọ́n ju ẹ lọ? Máa bọ̀.
Ilé tó wá ń sọ yẹn, ó fẹ́ mọ̀ bóyá ilé yẹn continue ni, a máa showcase ẹ̀ fún ẹ.
Kò sí ilé tẹ́ fẹ́ showcase. Ọwọ́ àwọn vendors ẹ ò mọ́, ọwọ́ wọn ò mọ́. Má showcase ilé onílé. Ó ti fẹ́nu ara ẹ sọ, ó ní ìjọba ti ń wo, ó lẹ́ máa showcase ẹ ilé onílé. Ilé onílẹ̀ náà lẹ́ ń showcase látijọ́ ọjọ́ yìí. Ó mọ̀ pé àrùn tó ń ṣàwọn client yẹ ló máa fi ń búyàn. Ṣùgbọ́n pé ìgbà tó sọ pé mi kọ́ mo bí Florida, ṣùgbọ́n pé àṣírí client ò tú, pé lọ rọmọ inú àpò ni. Ṣé o rántí? Létà làṣírí wá tú. Ọba mi, ọba òkè ilé ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí fúnra ẹ̀. Kò sẹ́dọ̀ náà tó mọ̀ wípé client yẹ òkú Fáráò lọ ra ọmọ ni. Confirm látẹnu òun àtẹnitọ́jọ ẹni tó ń jọ lọ rọmọ ló wá tú àṣírí ẹ̀ síta. Ibẹ̀ ló ti máa mọ̀ wípé àdàbíjà ò jẹ́ pé ṣáà gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn àti fẹ́ Esabod, àánú yín ṣe mí. Ẹ ti ṣe èèyàn tí ò dáríjì yín ló jẹ́ kẹ́ lọ bá Esabod Yasin. Ẹ ti ṣe ẹni tí ò dáríjì yín. Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Bí ta bá lè nìyí, èdè lè ṣe nǹkan kan.
Irọ́ ló ń pa.
Gbogbo Lẹ́kì Ẹ̀pẹ́ ọwọ́ mi ló wà.
Ṣé taxation, ṣé ilẹ̀ ìjọba? Mo ní ṣé ilẹ̀ ìjọba, ilẹ̀ ìjọba tẹ́ ẹ gbà for 10 years, kí lorúkọ ilẹ̀ yẹn náà? Ilẹ̀ tó máa ń fún wọn for 10 years yẹn, lọ ra ilẹ̀ lọ́dọ̀ àwọn tó gbé ambassador for Esabod kó o ṣòfò ẹ̀mí. Yóò ti gbọ́, wàá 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 akúkú wà ń bí ẹ máa tó wá sunkún. Ẹ kí lorúkọ ilẹ̀ yẹn náà? Ràn mí lọ́wọ́, kí lorúkọ ilẹ̀ yẹn náà tó máa fún wọn for 10 years, 5 years, 20 years yẹn tíjọba máa gbà padà yẹn? Ẹ rán mi létí, ẹ̀yin èèyàn. Olórí burúkú akúmámojú díẹ̀. Àríkẹ́ try, Àríkẹ́ o try. Commitment gbáà ni, committed gbáà ni. Accusation, mo ń gbọ́.
Èjì ni mo wá ti lágbára, mo ń bọ́gà ọlọ́pàá sọ̀rọ̀.
Ẹ ò lè bọ́gà ọlọ́pàá sọ̀rọ̀ torí òun bọ́gà ọlọ́pàá sọ̀rọ̀. Ẹ̀yin ò mí ní pé kó o ṣoríire náà. At least torí ẹ̀ la gbọ́ tán yìí, òun bọ́gà ọlọ́pàá sọ̀rọ̀. Ìyẹn ni ọ̀gá ọlọ́pàá tó ń bá sọ̀rọ̀ àní kó lọ bà business èèyàn jẹ́. Àwa ti victim mọ́lé lẹ́yìn tó ti gbowó tán. Ó mọ̀ pé tọ́rọ̀ bá dọ̀rọ̀ kóòtù lé ní Àríkẹ́ ẹ̀ mú láríkẹ́, tọ́rọ̀ bá dọ̀rọ̀ kóòtù lé ní olóbò pìpì, olóbò agbárí ojúkù. Ó mọ̀ pé kóòtù máa establish the fact that òun gba owó. Ọmọ tó ń bẹ́ ẹ gbowó, wọ́n máa gbé e. Iye tó ti gbà lọ́wọ́ wa, wọ́n máa establish ẹ̀. Kò sí DPS minding her business.
Ẹ àbí ò ń gba owó wá kọ́kọ́ kò síbẹ̀ wo ẹ̀ bá mọ̀ sórí tó bá gbé case lọ síwájú adájọ́ kan, tí n bá rí pé adájọ́ yẹn ó fẹ́ gbàbọ̀dè, ẹ̀tọ́ mi kọ lẹ́tà pé mi ò fẹ́ adájọ́ yẹn. Mo ní right. Esabod, illiterate ni ẹ. Ńgbà tó yẹ kó o lọ sí school, sugar daddy ló ń gbé.
Má jẹ́ sọ̀rọ̀ tán. Adétòkunbọ̀.
Bẹ́ẹ̀ni sọ̀hún, lórí burúkú, bẹ́ẹ̀ni sọ̀hún.
Victor.
Ṣó ẹ̀ ní ìmáa dùn.
Ibi tó ti wó site PSOs and property, you need to prove it o.
Àbólórí burúkú ni ìyá ẹ̀. Ibi tó ti wó site PS demolition, kí n prove ẹ̀. Èmi ni mo wá bẹ́ẹ̀ jẹ́wọ́, èmi ni mo bẹ́ẹ̀ jẹ́wọ́, àbí ẹ? Èmi ni mo bẹ́ẹ̀ jẹ́wọ́. Adabi Promax ló gbé ẹ síta. Mo máa ṣe ṣóǹsìn tó máa dùn. Èmi á jẹ́wọ́. Wàá sọ fún client, máa bọ̀, Esabod, máa bọ̀, máa bọ̀. Sórí tó bá ti ń bọ̀, sórí client ẹ yẹn, àwọn nǹkan tó máa mú dání rè.
Ìṣòro bàbá kàṣàkàṣà ń bọ̀. PS Homes and Properties. Gbogbo ilẹ̀ wa ló ní sí ọ̀fọ̀ pátá. Original ilẹ̀ sí PS Home and Properties. DME. Check our phone number on Facebook.
Ibẹ̀ ló náwó.
For all your investment, every 6 months you'll be getting an interest from our farm. Ọlábànjí Farm.
Irọ́ ni o.
Ẹni tí wọ́n bá polówó fún yìí don't have problem in investing your money.
Irọ́ ló ń pa o.
Ẹ má lọ bá Lizzy dòwò pọ̀, oògùn.
Sórí PS demolition ẹ, á wá mú ẹ̀rí wá. PS demolition ẹ á wá mú ẹ̀rí wá. Ẹ má lọ bá Lizzy dòwò pọ̀, oògùn. PS demolition á lọ mú ẹ̀rí wá, á lọ mú ẹ̀rí wá. Ńgbà tí wọ́n ń ṣe ṣó yìí, ṣé Mr. Lawal bẹ́ síta? Esabod, ṣé mi bẹ́ síta? Mo ń béèrè pé ṣé ibẹ̀ láyé ti máa mọ̀ pọ́wọ́ yín ò mọ̀? There is something hidden then hide. Then Esabod, máa bọ̀. Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ?
Bẹ́ẹ̀ ni, lórí Instagram wọ́n ní.
Kí ló sọ? Kí ló sọ?
Farm. Ẹni tí wọ́n bá polówó fún yìí don't have problem in investing your money. Ẹ má lọ bá Lizzy dòwò pọ̀, oògùn.
Àmọ́ ìgbà tọ́lọ́run ọba máa bá mi ṣe, kí ló fẹnu ara ẹ̀ sọ? Máa bọ̀, Esabod, Ọlọ́run ọba tí ò lé ní kó tó bá ní. Kí ló sọ? Mò ń gbọ́.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀? Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà because eventually mi ò ní gbé bẹ́ẹ̀, máa fẹ́ fi ṣe lounge.
Ṣé bó ní kó má bá Lizzy dòwò pọ̀? So àwọn ibi tẹ́ ẹ wá polówó fáwọn èèyàn, ẹ ti tà á, torí ìjọba máa wó bẹ́ẹ̀. Ẹ o, gbèsè ti dé o. Where is your makeup artist? Please, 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 let her start. Even Àríkẹ́ gan, ẹjọ́, ẹ máa bá, how are you there? Ẹ máa bá mi ṣojú Àríkẹ́ lọ. Ẹ dìde, dìde jọ. Stand up, stand up, stand up, stand up. Ogun ti dé o. Ilẹ̀ tẹ́sábọ́ọ̀dù ń polówó, wọ́n ti ń wo o. Esabod fúnra ẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ́bẹ̀. Brọ́dà wa kan tiẹ̀ tún wá jáde, brọ́dà wa kan jáde o. Ẹ já gbọ́ nǹkan tí brọ́dà wa yìí sọ o. Ẹ já gbọ́ nǹkan tí brọ́dà wa yìí sọ. Mò ń bọ̀, ọ̀dọ́ Láyọ̀, mò ń bọ̀, mò ń gbọ́. Kí ló sọ?
Ibi tó ti wó site.
Ìwọ ló náà wò ó, ò dẹ̀ ń parọ́. Ìwọ ṣáà ló ní káwọn èèyàn wá kan wá ra bẹ̀. So nígbà yẹn tó ní kó má bá Lizzy dòwò pọ̀, ilẹ̀ fake lẹ̀ ń tà. Nísìnyí tó wá rí pé ìjọba ti fẹ́ wó bẹ́ẹ̀, ó wá sáré ta tiẹ̀ kúrò. Ṣé mi mo bẹ́ẹ̀ sọ? Ẹ jẹ́ kí n tiẹ̀ tún lọ. Ẹ mò ń bọ̀. Ìkan wà, òyìnbó kan wà tí mo rí ń gbọ́.
A news has gotten to me.
Hey! Hey! Ẹ já gbọ́n tí brọ́dà wa yìí sọ. Brọ́dà wa yìí gbọ́ news. Hey! Hey! Mo ń gbọ́.
To some of our clients That some unscrupulous elements
Òyìnbó yìí pọ̀, unscrupulous kí ló pè é? Ẹ̀rẹ̀ àpáwò.
Ọ̀rọ̀ lórí foundation wa dà.
Ọlọ́wọ́, ah, brother wa, kí n tó play bí báyìí, kí ló dé tẹ́ ẹ̀ ṣe jáde fún wa ní gírámà yìí? Kí ló tẹ̀yìn ò ṣe jáde nígbà tẹ́sábọ̀dù ń ṣerú show yìí? Ẹ jáde kẹ́.
Ìṣòro ọ̀rọ̀ kàṣàkàṣà ń bọ̀ wá. PS Homes and Properties. Gbogbo ilẹ̀ wa ló ní sí ọ̀fọ̀ pátá. Original ilẹ̀ sí PS Home and Properties. DM me, check our phone number on Facebook. For all your investment every 6 months, you'll be getting an interest from our farm. Ọlábànjí Farm. Ẹni tí bá polówó fún yìí don't have problem in investing your money. Ẹ má lọ bá Lizzy dòwò pọ̀ oògùn.
Brother wa, ẹ jọ, kí ló tẹ̀ ṣe jáde? Kí ni ìtẹ́sábọ̀dù ń ṣe? Kí lorúkọ òun? Kantabulosis. Mò ń gbọ́, brother wa, mò ń gbọ́ sà, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
Parading themselves.
Kí lẹ sọ?
A news has gotten to me to some of our clients that some unscrupulous elements
Ẹ má pa wá láti bí ọdún 4. Mr. Lawal máa try o, kò dẹ̀ ṣe sóòrì. Lizzy gan máa try abẹ́ẹ̀rí. Àwa ò máa bẹ́ jáde. Ilẹ̀ wa jẹ̀ níwò nígbà tí ilẹ̀ wa jẹ̀ níwò, àtàlẹ̀ òòṣà, àtàlẹ̀ ìjọba, ìjọba ò lè wọlé wa. Unscrupulous kílẹ̀ pé.
A news has gotten to me to some of our clients that some unscrupulous elements parading themselves on social media using some apps like AI auditors.
Ìlú eléyìí ò ṣe àìsàn, kò lè parọ́. Ẹ̀tìjọ́ ń bọ̀ láti bí ọdún 5. Brother mi, AI kẹ̀, ẹ jẹ́ wò, ṣé AI ní kinní yẹn? Ṣé AI lélẹ̀? Unscrupulous, ẹ jẹ́ gbọ́.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀? Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀ẹ́. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Kò lè parọ́, eléyìí ò ṣe AI, eléyìí lẹ pè lọ́n unscrupulous, kò parọ́. Ṣe mo ara bíamọ ló ta òun náà, ara jẹ́ ló ta pa òun ti tán àwọn èèyàn gan pé kán wá ra ilẹ̀. Ó dẹ̀ wọ́n pé ẹ gbọ́, ẹja gbọ́ tán. Kí ló sọ jàre? Kí ló sọ? Ẹja gbọ́ láti bẹ̀rẹ̀.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀? Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀ẹ́. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Kò parọ́.
Because eventually mi ní wébẹ̀ máa fẹ́ fi ṣe lounge.
Ó lóun ò gbé bẹ́ẹ̀, kò parọ́. Eléyìí ò ń ṣe AI. Ah, brother mi, ah, ah, eléyìí ò ń ṣe AI. AI kọ́ rè. Kódà ṣe rí evidence yìí, ẹ jẹ́ nǹkan já yín sí i, ó ti yẹ̀yìn, torí èmi like yín, kò yé yín, torí tẹ bá lọ station àbí court, àwọn irú instrument a lè gbé pàdé yín ni bíi a screen video ẹ̀ mọ́ page Esabod gangan, and it's a lengthy show. Ǹgbà tẹ bá sọ pé AI ni, ẹ mọ̀ pé máa jẹ́ káwọn èèyàn believe pé kinní yẹn, pé nǹkan tẹ́sábọ̀dù sọ pé bí ká ní pé ó tú àṣírí mẹ́pẹ́ wá fẹ́. Kò yé yín, brother mi, kò yé yín. Ẹ mọ̀ irú àwa tá a jẹ́ ọ̀jọ̀gbọ́n sìn bá ṣe ń gbọ́, Esabod ti jẹ́wọ́, ó ti sòótọ́, kò ní parọ́. Ó ti lóun ò gbé bẹ́ẹ̀, ó tẹ̀ sọ pé ìjọba máa wó bẹ́ẹ̀, pé òun ti tó ẹ̀ tuntun wá tún tà, kò parọ́. Ó ti wà pẹ̀lú yín láti bíi 4-5 years tó ń ba tàwọn èèyàn jẹ́. Kò wá ń ṣe ìsìn ló máa bẹ̀rẹ̀ AI. Ah, ah, ọpọlọ mélòó l'Esabod ní tó máa fi ṣe AI? Ah, ah, AI kọ́. Ẹ ṣàkókò gbọ́, ó lọ́mọ òun ó ti bẹ̀rẹ̀ agánigàn age of 16, ó lọ́ ń fọmọ ọmọ òun gbé kókè. Ẹ̀yin náà ń gbọ́ eléyìí o. Ṣe rí AI ni pé tó wáyé pé short video tó lọ jáde lórí platform mi, ẹ lè sọ pé AI bó eléyìí fúnra rẹ̀ ló ṣe show, and it was a lengthy show. How many hours show ni, manager?
4 hours.
It was 4 hours show. Ah, ah, eléyìí ò ṣe AI. Ṣe eléyìí ni unscrupulous? Ok, ẹ̀jẹ̀ àgbà kò parọ́. Ẹ ti jọ wà tipẹ́.
AI eléyìí ò ń ṣe AI mi tí a mọ̀ pé lè lẹ́ sọ. Èyí tó bá jẹ́ AI, máa jẹ́ kẹ́ máa sọ fún yín pé àbúrọ̀dà mi ẹ̀gbẹ́ eléyìí ò ń ṣe AI, ẹja tuntun gbọ́ sà.
A news has gotten to me through some of our clients that some unscrupulous element
Ush, ta ni unscrupulous yìí? Oh God, brother mi.
Hello?
Mo bọ̀, speaker lẹ́wà o, speaker lẹ́wà, ẹ bá wa dá sétò ẹ wùjọ.
Èwo tó ní èwo tó náà ṣúkúṣúkú ẹ̀?
Tún ni, oh God.
Ṣúkúṣúkú ẹ̀ ṣé sọ́ni ìwé ẹ̀tọ́ nìyí.
Èmi ò mọ, èmi ò rí. Ẹ jọ.
Ẹ wo, ẹ má bínú pé mo interrupt yín.
Ẹ wà on speaker, ẹ jọ, ẹ bá wa ṣé ká máa ṣe ṣó lọ ni ẹ sì máa pè wá padà?
Ẹ máa ṣe ṣòro, ẹ máa
Ẹ ṣe sà, ẹ ṣe sà. Òyìnbó yẹn ó làmìlaka, ọ̀ṣùkúṣùkú ẹ, unscrupulous àbí no, inscrupulous. Ẹ hold on, ẹ hold on, mo ń gbọ́ sà, mo ń gbọ́ sà.
Using some, a news has gotten to me through some of our clients that some unscrupulous elements parading themselves on social media using some apps like AI auditors, like CapCut and other things.
Bẹ́ẹ̀ ni sà. Oró. Ah, irọ́ brother mi, eléyìí ò ṣe CapCut o, irọ́ o, irọ́ o, popcorn gan, popcorn, popcorn gangan, popcorn gangan gan lélẹ́yìí sà. Ṣe rí ìgbà tẹ́sà bọ́ọ̀dù tó ta popcorn yẹn fún wa lánàá, pa o, pa o, ẹ̀rù bà wá o. Eléyìí ò ṣe CapCut sà, popcorn gangan lélẹ́yìí. Àìrọ́, kò ń ṣe cap, 4 hours show ni. Kódà àá sọ minute to minute tó dé, kò ń ṣe AI. Ó jẹ́wọ́ ni ẹ̀, ọdún 4 tó ti wà pẹ̀lú yín rè, kò lè parọ́, kò lè kò yí ẹ̀, kò lè pa ilé ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n sọ, ó sọ, kò ń parọ́. Àlejò pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni àbá sọ pé kìíní bò, eléyìí ó sòótọ́ ni.
Parading some unlawful videos.
Brother mi, tẹ bá yàgbẹ́ sára, kò lè pè wá o. Lọ́jọ́ tó ti wá ń sọ wípé tó ti ń ba business tiwa jẹ́, fi promote ti yín, kò mú yín ti run ẹpọ̀n, ti run ẹpọ̀n tó yìí. Brother mi, ṣe rí sculptology tó wà nílẹ̀, àfi ká ṣe sùúrù o, àfi ká ṣe sùúrù. Sùúrù ni o, brother mi, sùúrù la fi ń ṣọkọ obìnrin, sùúrù ni o.
Please and please, this is not true. And I stand on my capacity as the GMD of the company and all that director involved in PS Homes and Property that such kind of things can never and never, never happen.
Ah, ah, brother mi, brother mi, ọdún 5 tó ti wà pẹ̀lú ìrìn, ẹ gbọ́, ẹ gbọ́.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀?
Bẹ́ẹ̀ni.
Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Eléyìí ò ṣe AI.
Because
Kò ń ṣe AI, kò ń ṣe AI. Eléyìí ò ṣe, òótọ́ ló ń sọ bí. Ah, ó ti pẹ́ pẹ̀lú yín, tẹ́wé bá pẹ́ lára ọ̀ṣẹ́. Mo nǹkan tó kọ̀ sọ bí báyìí is like ó fẹ́ fi save àwọn tí wọ́n ti sanwó. Kò ní kò mo bank, kò yẹ yín nǹkan tí mi sọ. Mo bank, mo bank, kò yé yín. Mo bank, ṣó ti yé yín? She was trying to, ṣé kò ní mú mi ní orí o? Wọ́n ṣe ń fix kíní wọn rí o. Mi ì fix eléyìí rí o, ó dẹ̀ ti pẹ́ lọ́wọ́ mi. Ẹ bá yẹn gbé kíní sí mi lórí ẹ sábọ̀dù unscrupulous kan mo gbé sórí. Ṣé kò ní já aegis mi tí máa fi ń ṣe bébè? Ẹ ṣọ́ kò ní já, àbí kí n ra fi tẹ̀yìn lẹ̀ ní kí n ra ṣe bébè mi, àbí kí n ṣe ṣó máa ẹ sábọ̀dù ò parọ́, ewé ti pẹ́ lára ọ̀ṣẹ́, ó ti kò parọ́.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀? Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Ó ti kò parọ́, ó lóun ti tà, kò parọ́, òun náà máa wo. Ṣe mọ̀ pé kinní ló pọ̀ téèyàn ò bá mojú ẹ̀ dáadáa lẹ́kọ̀ọ́, ṣó ti yé yín? Àwọn ilẹ̀ Kí lorúkọ ẹ̀? Ẹ help me now. Ah, àwọn ilẹ̀ tó jẹ́ pé allocation ló pọ̀, so bóyá ṣe mọ̀, Esabod ti rí pé ẹ̀dẹ̀ má rẹ̀, má jẹ́ kí Esabod yọ mi, má rẹ̀ mi létí o. Esabod ti rí pé bóyá allocation date yẹn ti pé, torí tá allocation date bá ti pé bẹ́ẹ̀ yẹn, kò parọ́. Ah, ewé ti pẹ́ láàárọ̀ ṣẹ gan. Tó wáyé pé gbàtẹ́ Esabod ti ń ṣe ṣòfúnrú wa nígbà yẹn, tírú yín bá ti jáde tẹ́ sọ pé, ah, Lizzy ò fi oògùn ta ilẹ̀ o, Lizzy wà hard working o, yìí tẹ wá jáde àbá tó pa, bóyá irọ́ lẹ tiẹ̀ wá, bóyá òótọ́ lẹ̀ ń pa bọ́ṣẹ́ mọ̀. Irú ọ̀rọ̀ báyìí nsìn, gbogbo stand tẹ́yìn wá stand, ó wá fẹ́ jọ mẹ́ pé kò yé yín bẹ́ẹ̀ pé Esabod ò lè parọ́, kò lè parọ́, kò lè parọ́. Gbogbo ìgbà tó ń sọ wípé oògùn ni mo fi ń talẹ̀ yẹn, tó ń sọ pé kọ́ má bá Lizzy dòwò pọ̀, tó ní ilẹ̀ titi yín pé original ni, ó jẹ́wọ́ ń gbà yẹn. Ìgbà tó original dé expire, ó tún jẹ́wọ́, ó jẹ́wọ́, ó jẹ́wọ́. Ó rí pé allocation ẹ̀ ti expire. Ẹ dẹ̀ mọ̀ pé tá allocation bá ti expire, ìjọba máa wọlé ni. Esabod ni ẹ ṣe provide Esabod, ẹ ṣe pé wá sí Nàìjíríà. Ṣe pé tẹ bá ní k'Esabod wá Nàìjíríà ń sìn, ṣòye yín, kó wá proof fún wa pé nǹkan tóun sọ yìí irọ́ ni. Àwa náà bá sọ pé kó bá wa proof ibi tá a ti ń fi gbogbo nǹkan tó wà lẹ́jì wá ńgbà tó ń polówó fẹ́yìn, àwa bá wa proof ẹ̀. But ṣe mọ̀, ẹ lè sọ fún wa ń sìn pé irọ́ ló ń pa. Ó sòótọ́, ó sòótọ́, ó sòótọ́, ó sòótọ́, kò parọ́. Mò ń gbọ́ jàre. Mò ń gbọ́.
PSCT Epe Lagos is a growing concern to PS Homes and Property.
Ẹ bọ̀ ìsìn yìí, ó rẹ pé Esabod ti tú, ó ti fó ọkásà ẹgbọ́sà.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Kò parọ́. Ẹ kò parọ́. Ẹ ṣe provide ẹ wá sọ́dọ̀ station àbí court. Kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn báyìí? Why are people laughing? Kí ló ń pa yín lẹ́rìn? Kí ni máa járun mi wájú o? Ẹ máa rí gbogbo orun tí mo fi ń ṣe bébè. Ẹ ṣe rí wípé ẹ brọ́dà mi, tó bá wá jẹ́ pé èmi ni mò ń ṣe show tẹ́sábọ́ọ̀dù ń ṣe fún mi, tó bá yẹ pé èmi ni mò ń ṣe fún yín, níbo lẹ́yìn ò bá wà lénìí? Ṣe rí pé ìgbà tó ń sọ títí wa náà pé kán má bá wa dòwò pọ̀, ṣó ti yé yín? Òun tó sọ pé kán má bá wa dòwò pọ̀, ó ní ohun tó rí. Ṣó ti yé yín? Nísìnyìí tó dẹ̀ sọ wípé ẹ̀yin náà ẹ wò, brọ́dà mi, ẹ wò, ẹ ṣe gbé wá kóòtù àbí station. Brọ́dà mi, ṣe rí case yìí, kóòtù ní kẹ́ lọ, station. Ṣèyí tá bá ti wá dé station, ẹ lè bá wa provide Esabod. Mú gbọ́.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tán náà máa wò.
Wọ́n máa wo ni.
Mo ní bá mi, mo ní mo ti tà.
Ẹ gbọ́, wọ́n máa wò.
Because eventually mi ìgbé bẹ́ẹ̀ máa fẹ́ fi ṣe lounge.
Ẹ ó lóun eventually òun tiẹ̀ lè gbé bẹ̀ rárá. From day ó ti mọ̀, Esabod mọ̀, ó mọ̀ pé bóyá 10 years allocation ni. So nísìnyí allocation yẹn ti pé, ó ti ń bọ́ sí wíwó, wọ́n ti kọ lẹ́tà. Kò lè parọ́. Ìtara bíamọ ló ṣe Esabod. Ṣe mọ̀, Esabod wò pé, ah, òun lòun sọ fáwọn èèyàn pé kán wá dáwó. Love you too, Olúwakẹ́mi. I love you too, darling. Esabod.